Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Jẹ̀bú.
Mo ló lè start ẹsẹ̀.
Ṣé máa ṣe wa mọ́tò ni?
Ló lè start ẹsẹ̀.
Mo mà dáná. Ṣé àṣẹjọ travel?
Ó fọ́ ni. Ó start ẹ̀ ṣá.
Ṣe lè start ẹ̀. Láì jọ travel.
Ó start ẹ̀. Parí ju ẹ̀. Ó start ẹ̀ ṣá. Wàláì ó start ẹ̀ ṣá. Ó tún lè jẹ. Tí n bá fún ẹ mọ́tò yìí kọ́.
Ṣé ẹ tí ọ̀tún tó yẹn ni? Ẹ ń jẹ́ small doctor.
Bá mi gbé kọ́kọ́rọ́.
Èmi náà lè fẹ́ mi mọ́tò.
Mi lè fún ẹ mọ́tò.
Ẹ lè ṣe surprise.
Mi lè ṣe surprise.
Ẹ lè kọ́ gbé yín.
Mi ò lè surprise, mi lè ṣe surprise. Fi bloggers lè má yẹ kán gbé mi.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.